Ẹ gbọ́, wọ́n ní sáré kíìsì lọ́sàn-án Ramadana, ẹ sáfẹ́ yọ̀ǹda gbogbo ẹ̀ fọ́lọ́. Ọ̀rẹ́ àná bọ̀rọ̀ bá wá rí bẹ́ẹ̀. Man qabbala zawjatihi fi siyami, ẹni ọba kíìsì ìyàwó ẹ̀ lọ́sàn-án Ramadana, fasawmu sahihan, àwẹ̀ rẹ̀ lálàáfíà, kò bàjẹ́ rárá. Bọ́ọ̀ bá ń kíìsì idha lam yakhruju maniyyan, àtọ̀tí rẹ̀ máa bí ọba ti jáde, àwẹ̀ rẹ̀ ò bàjẹ́ rárá. Àmọ́ ìyàwó rẹ̀ wẹ̀ tán láàárọ̀ Ramadana, ọwọ́ gán kò lórúnkún. Ń kọjá wájú rẹ̀ sì ti rúùmù, ojú rẹ̀ tún wáyé pé sẹ́mi náà mo sì lélẹ́yìí. Bí ti fọwọ́ páàkì irun rẹ̀, ìlọ ń dájọ́ mi. Lọ́ba dìde ọ̀sọ̀ ẹ̀wú rẹ̀ òdewájú ẹ̀. Lọ́ba rí, "Baby, I love you." Ó náà ní, "Love you more." Ṣé kò sí? Òdi ó wílé rẹ̀ lọ́ba hàn létè pàkà. Wọ́n pé wait ní so babe, kí ló ṣẹlẹ̀? Àmọ̀ gbà wọ́n orí kò ní mi ní. Lọ́ba gbé tán lẹ̀ òbí aya ẹ wá ń fẹ̀yìn rìn lọ́dún rẹ̀ bẹ́ẹ̀ ti ń fọ́ àwọ̀ rẹ̀ ń fọ́ gíláàsì bí ògbẹ́ ti ń rí dábò ẹ̀ wò bẹ̀ mọ́. Ọlọ́run ní bàbá rẹ̀ ti dé. Ẹ ti dáràn, àwẹ̀ ti bẹ́ lọ́sàn-án Ramadan, ẹ̀rí kúre.